Ọ̀fẹ́ Ọlọ́run, orúkọ mi ni Ọlọ́gbọ́n Joseph Adégbóyèga.
By the grace of God, my name is Joseph Adegboyega Ologbonyo.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Orúkọ Jésù.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Dísẹ́mbà ó ṣojú ẹ̀mí wa. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Olúwa. Dísẹ́mbà ó ṣojú ẹ̀mí wa. Ó tún ṣojú ẹ̀mí wa o, ó tún ṣojú ẹ̀mí wa. Ṣó ṣojú ẹ̀mí rẹ o, ó tún ṣojú ẹ̀mí mi. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Olúwa. Dísẹ́mbà ó ṣojú ẹ̀mí wa. Mo ló ṣojú ẹ̀mí wa o, ó tún ṣojú ẹ̀mí wa. Ó ṣojú ẹ̀mí wa sọ̀rọ̀ o, ó tún ṣojú ẹ̀mí wa. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Olúwa. Dísẹ́mbà ó ṣojú ẹ̀mí wa. Ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di òpin rẹ̀. Ìwọ náà ni alágbádá iná, ìwọ náà ni aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ìwọ náà ni òrìnìṣe ìyìn, ìwọ náà ni ọba tó tóbi tóbi tí ọ̀run ò gbà, ìwọ náà ni ọba tó kẹ́sẹ̀ lórí ayé tó fi ayé ṣàpótí ìtìsẹ̀, ìwọ náà ni Ọlọ́run tó ní èémí tí ènìyàn fi ń mí, ìwọ náà ni Ọlọ́run ìgbà ooru, ìwọ náà ni Ọlọ́run ìgbà ọ̀sán, ìwọ náà ni Ọlọ́run ìgbà ṣálẹ́, ìwọ náà ni Ọlọ́run ìgbà òjò, ìwọ náà ni Ọlọ́run ìgbà ẹ̀rùn, ìwọ náà ni ọba tó ti wà kí ayé tó wà, ìwọ náà ni agbómọ̀tì o, ìwọ náà ni adàgbàmọ́ pààrọ̀ oyè, ìwọ náà ni àtòbọ̀ bí orí, ìwọ náà ni ajàmọ́lòbọ́n, ìwọ náà ni ọba tí nani láì mọ̀rẹ́ dání, ìwọ náà ni ọba tí léni láì gbọ́ gìrìgìrì ẹsẹ̀, ìwọ náà ni ipa tó borí gbogbo ipa òkùnkùn, ìwọ náà ni agbára tó borí gbogbo agbára òkùnkùn, ìwọ náà ni ọ̀gbẹ́ nìkan gara nìkan sílẹ̀, ìwọ náà ni ta la lè fi ọ́ wé, ta ló tó ọ, ta ló jù ọ lọ, láyé lọ́run kò sí o, ta ló tó ọ bàbá, láyé lọ́run kò sí o, ìjìnlẹ̀ ìfẹ́, ta ló jù ọ lọ, ta ló tó ọ, ta ló tó ọ bàbá mi o, ta ló jù ọ lọ o, láyé lọ́run kò sí o, ta ló tó ọ bàbá, láyé lọ́run kò sí o, ìjìnlẹ̀ ìfẹ́, ta ló jù ọ lọ. Revelation 4:11.
Ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 11.
Only thou art worthy, O Lord,
Nítorí ìwọ ni a ó máa yìn Olúwa.
to receive glory, honor, and power.
Láti gba gbogbo ògo, ọlá àti agbára.
For thou hast created all things for thy pleasure.
Pé ìwọ ti dá ohun gbogbo fún èlò ọmọ ènìyàn.
Thou art worthy, O Lord, worthy, O Lord, to receive glory, honor, and power. Ah, for thou hast created all things are for thy pleasure. They are well created. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Tó bá ṣènìyàn ló ń dúró, ènìyàn á ti máa sọ̀rọ̀. Bó ṣènìyàn ló ń dúró, ènìyàn á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣé bàbá. Ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀, ẹ dáríjì.
Àmín.
Lónìí, bá wa pàdé.
Àmín.
Rìn kọjá.
Àmín.
Gbogbo ẹ tẹ́ ń wò mí pátá, ẹ̀ nífẹ̀ẹ́ kó parí ọdún.
Àmín.
Ẹ gbá òdì tí a gbé sókè láti fi nà ọ́ lórúkọ Jésù, Olúwa dáná sun.
Àmín.
Ogun tó ń pa ọmọ ológo lágbèdè méjì ayé rẹ̀, lórúkọ Jésù, kò ní borí ẹ̀.
Àmín.
Ah, ogun tó ń dẹ́mi ẹni légbodò lágbèdè méjì ọjọ́ rẹ̀, mo ní kò ní borí ẹ̀.
Àmín.
Torí pé ó ṣàmì bí o ti wò mí tó ti gbọ́ mi, àyípadà bá ọ.
Àmín.
Oríire tó kù sọ́dún yóò tì ọ́ lọ́wọ́.
Àmín.
Gbọ́ o, ayé ò ní fi yòókù ọdún ṣòfò mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ẹ̀tọ́ rẹ tí mẹ́mẹ́ yóò tì ọ́ lọ́wọ́.
Àmín.
Ẹ̀ńtẹ́ ń bẹ lórí àkéte àìsàn, ẹ dìde.
Àmín.
Ẹ̀ńtí ẹ̀ ń bẹ nínú wàhálà kan àbí òmíràn, ẹ jáde.
Àmín.
Nínú yàrá ogun tí ogun lé bàbá àtìyá àtìlé àná fi ọ́ sí, àánú fà ọ́ jáde.
Àmín.
Lẹ́yìn tó kù tí ọdún yóò parí, áńgẹ́lì ìrànlọ́wọ́ yóò dìde sí ọ.
Àmín.
Ò ní dẹ́rù yẹn gbé mọ́.
Àmín.
Ìrètí yẹn lórúkọ Jésù, Olúwa yóò sọjí.
Àmín.
Yóò padà di ẹ̀rí.
Àmín.
Yóò dayọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Olùbùkún lọ́lọ́ ìṣẹ́.
Hallelujah.
Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Mo fi ògo fún Ọlọ́run gbogbo àgbáyé.
I give glory to the God of all the universe.
Ẹni tó ń tì wá lẹ́yìn.
He who supports us.
Ẹni tó ń ràn wá lọ́wọ́.
He who helps us.
Mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run tí à ń gbọ́ mi
I want all the children of God listening to me
àti olùgbọ́rọ̀ mi ní gbogbo àgbáyé
and all my listeners throughout the world
kí ẹ farabalẹ̀ listen sí ohun tí Ọlọ́run fẹ́ ṣe lónìí.
to patiently listen patiently to what God wants to do today.
Ẹ̀mí mímọ́ fẹ́ ṣí wa níyè.
Holy Spirit wants to inspire us
Kí wọn náà kó lè mọ bó ṣe máa yìn ín.
so that you know how to praise Him.
Mo kí ọ káàbọ̀ sí oṣù tó parí ọdún 2017.
I welcome you into the last month in the year 2017.
Mo ń sọ fún ọ pé oṣù ẹ̀rí ẹ̀ ni ó sì jẹ́.
I'm telling you that it shall be your month of testimony.
Má rò pé ó ti tán fún ọ.
Don't think it is over for you.
Má rò pé ó ti pín.
Don't think it has come to an end.
Má rò pé ó di ọdún tó ń bọ̀.
Don't think it will be next year.
Oríire kan sì wà ní ọdún ìfọ́.
There is a fortune in this year for you.
Oṣù kékeré yìí, láàrin kékeré yìí, Olúwa fẹ́ pa ẹnìkan lẹ́rìn.
This little month, within this little period, the Lord want to make somebody to laugh, and you are the person.
Ìwọ dẹ̀ ni ẹni náà. Olúwa fẹ́ fún ọ ní ayọ̀ kan tó ò ní gbàgbé.
The Lord want to give you a joy that you never forget.
Ṣùgbọ́n tó ní ká kọ́kọ́ ṣe ní oṣù yìí,
But what He has us to first do in this month is the point that I call He who gives thanks is the friend of God.
ó ní kókó tí mo pè ní ẹni tó bá ń dúpẹ́, òun lọ̀rẹ́ Ọlọ́run. Ẹni tó bá ń dúpẹ́, òun lọ̀rẹ́ Ọlọ́run.
He who gives thanks is the friend of God.
Ní inú àkàyàn kàlẹ́ndà Yorùbá,
In Yoruba calendar,
wọ́n pe oṣù kejìlá ní oṣù ọpẹ́.
they call the month of December month of thanks.
Mo wá ń ṣèwádìí.
And I begin to research.
Kí ló jẹ́ kí ẹ pè ní oṣù ọpẹ́?
Why is it named month of thanks?
Nínú ìwádìí mi, mo ní àkíyèsí kan.
In my research, I have an observation.
Àkíyèsí àkọ́kọ́ ni pé láàárín ìṣẹ́jú àyá kan, èèyàn méjì ló ń kú ní àgbáyé.
The first observation is within 1 second, two people die in the world.
Láàrin ìṣẹ́jú àyá kan.
Within just a second.
Tá bá times ìṣẹ́jú àyá kan yẹn, iye tó máa 4 minutes, 60 seconds make 1 minute.
If we therefore multiply that to 1 second with 60 seconds,
That is 60 times 2 or 2 times 60, that is 120.
èyí gbé 120 lọ.
Ó túmọ̀ sí pé èèyàn 160 ló máa kú láàrin ìṣẹ́jú kan.
It means 120 people will die in just a minute.
Tá bá tún wá wo 120 yẹn, which is six 1 minute.
If we now multiply that 1 minute, if we are to multiply it with just 1 minute, if we are to multiply it
Tá bá lọ times ẹ̀ ìṣẹ́jú kan yẹn, tá bá times ẹ̀ times 24 hours.
times 24 hours in a day,
Ó túmọ̀ sí pé èèyàn 7,200 ló máa kú
it means about 7,200 people will die in the world in just one day in the whole world.
ní ọjọ́ kan ní àgbáyé. Tí a bá times ẹ̀ times ọjọ́ ọ̀sẹ̀ kan tó wà nínú ọjọ́ 7 tó wà nínú ọ̀sẹ̀,
If you are to multiply it by 7 days in a week,
ó túmọ̀ sí pé èèyàn 7,200 times 7 days, ó túmọ̀ sí pé èèyàn 50,400 ló máa kú láàrin ọjọ́ 7
it will amount to 50,700 people that will die within just 7 days.
ní ọ̀sẹ̀ kan ṣoṣo.
In just one week.
Ní ọ̀sẹ̀ kan ṣoṣo.
In just one week.
Tí a bá wá times 7,200, which is one day yẹn, times 31 days, which makes a month.
If we now multiply that with 31 days that makes a month, it means within just one month,
Ó túmọ̀ sí pé láàrin oṣù kan, èèyàn 1 million 562,400 ló máa kú.
1 million 562,400 people will die in just 1 million 462,400 people will die within just one month.
1 million 462,400 lèèyàn tó máa kú lóṣù kan. Ká wá sí oṣù kọ̀ọ̀kan yẹn times 12,
If you are to multiply each month with 12, 1 million
1 million 562,000 times 400
562,400 times 12 of the month.
times 12. Ó túmọ̀ sí pé láàrin ọdún kan, èèyàn 18 million 714,000
It means within a year, 18 million 714,000 800 people.
800. 18 million.
18 million people.
Ká pé approximately 19 million.
Let us approximate it to 19 million.
Láàrin ọdún kan.
Within just a year.
Ìwọ ò dẹ̀ sí bẹ́ẹ̀.
And you are not among of them.
Èmi ò sí bẹ́ẹ̀.
I am not among.
Ọmọ mi ò sí bẹ́ẹ̀.
My children are not there.
Ọmọ rẹ ò sí ńbẹ̀.
Your children are not there.
O ò lójú ẹkún.
You don't weep.
O ò lẹ́rẹ̀ kí o ṣe.
Neither you are sorrow.
Bíjì ti jà tó lọ́dún yìí, Ọlọ́run ò jẹ́ kó kàn ọ́.
As much as the storm was this year, That for each and every goodness that he has done in your life.
Fún ọ̀kan òjọ̀kan rẹ eléyìí tó ti ṣe nínú ayé ẹ. Wọ́n gbà pé kókó tá à ń sọ lónìí, ó ní pé ẹni tó bá ń dúpẹ́, ó lọ̀rẹ́ Ọlọ́run.
Do not forget that today is that he who gives thanks is the friend of God.
Tí wọn náà bá múre, tó lè kí, tó lè sá, tó lè kọrin ọpẹ́ sí, tó lè fi mímọ́re hàn sí, tó mọ̀ pé yóò kún rere lé ọ lọ́wọ́.
If therefore you know the goodness of God, that you can apologize him, that you can praise him, that you can sing a song of praise, that you can show appreciation to him. Do you believe that he will give you goodness?
Ìwọ náà wo àròjinlẹ̀, ro àròjinlẹ̀.
Think deep within you.
Wògbà tó láṣọ méjì.
Consider the time you don't have more than Consider when you are seeking for employment where your children are yet to get married.
Wògbà tó ń wáṣẹ́. Wògbà tó ọmọ rẹ yóò lọ́kọ. Wògbà tẹ́sán dé bá ọmọ rẹ méjì lẹ́ẹ̀kan,
Consider when two of your wards are sick, that you are running helter I seem they will not get over it.
tó ń sá kíjokíjo, tó dàbí ẹ pé wọn ò ní là á. Ìwọ ló mọ̀ lájà yìí.
Here you are, here and
Ó dẹ̀ wo àyíká rẹ, kò sí ní tó lè wò sunkún.
You look at your environment, nothing can cause you to weep.
Ó yẹ kó yin Ọlọ́run.
You should be able to praise God.
Ẹni tó pa èmi àti ẹ mọ́ láti January, December làwọ̀ yìí o.
He who keeps you and since January, we are in the month of December.
Ó wà láàyè.
You are alive.
Ó wà láàyè.
You are at peace.
Olórin yẹn rọ àròjinlẹ̀.
The singer think deeply.
Ó ní a ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ, mo wà láàyè, mo wà láàyè, a ọpẹ́ ló yẹ. Mo ń padà bọ̀.
I'm coming back.
Bá padà dé, a máa tẹ̀síwájú.
I return.
Ẹ káàbọ̀ padà.
Welcome back.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Joseph Adéọlọ́gbọ́nyọ.
Once again, my name is Joseph Ade Ologbonyo.
Mo bá ń sọ̀rọ̀ lónìí lórí kókó tí mo pè ní ẹni tó bá ń dúpẹ́, òun lọ̀rẹ́ Ọlọ́run.
I'm discussing with you today on the theme which I call He who gives thanks is the friend of God.
Mo wo Genesis to Revelation.
I consider the book of Genesis to Revelation.
Mo wo àwọn tí Ọlọ́run bá dá májẹ̀mú agbára.
I consider those people that God have a very covenant with.
Wọ́n jẹ́ àwọn tó mọ̀re.
They are those that know the value of goodness.
Wọ́n jẹ́ àwọn tó mọ rírì Ọlọ́run.
Those that know the value of God.
Látòrí Noah, nígbà tí Ọlọ́run mú kí omi gbẹ lórí ilẹ̀,
Right from the Noah, when God made water flood to dry up, by the time we step on the ground, he made a sacrifice of thanks unto him.
ìgbà tó kọ́kọ́ máa kẹ́sẹ̀ sórí ilẹ̀ báyìí, ó rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run. Ó dúpẹ́ fún oore rẹ̀ lórí ayé rẹ̀.
Thank him for his goodness over his life.
Ó máa ń wú Ọlọ́run lórí.
God is always inspired.
Tí gbogbo wa bá ń wẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbèlú ńlá lónìí, ìbáàjẹ́ London, ìbáàjẹ́ Amẹ́ríkà, ìbáàjẹ́ Abuja, ìbáàjẹ́ Port Harcourt, ìbáàjẹ́ Lagos ló ń gbé, anywhere tó bá wù kó ń gbé, rántí ìgbà tó ń roko village yín.
If we all look back, So many of the people living in the cities, wherever city you may be living in, remember the time you are still in your village.
Rántí ìgbà tó jẹ́ nǹkan kan.
Remember you when you are nothing.
Má rò pé ìwé tó kà ló fi jẹ́ ní tó jẹ́ yẹn.
Do not think you are what you are by your education.
Má rò pé o smart.
Don't think you are smart.
Má rò pé o sharp.
Don't think because you are sharp.
Má rò pé connection ni.
Don't think it's by your connection.
Rántí ìgbà tó fẹ́ pokùnso.
Remember you when you are about to die, kill yourself.
Nígbà tí ilé ayé ti sú ọ.
When you are tired of the world.
Rántí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn náà ń dáwó jọ fún ọ bí ìgbà tí èèyàn ń dá bára fún yàn.
Remember when people are still gathering money for you as somebody that is begging for alms.
Ìwọ náà rèé o.
Here you are.
Ọlọ́run mú kúrò nínú erùpẹ̀, inú orí àtàn.
That God has delivered you from the dunghill and make you to sit with the You have easily forgotten.
Ó wá gbé ọ pẹ̀lú àwọn ọmọ aládé. Ó dẹ̀ ti sáré gbàgbé. Ẹlòmíì ò tiẹ̀ máa wá sọ̀rọ̀ bí ẹpọ́ lọ́n lò.
Some will be now be talking as if they are God,
Ó ti gbà pé àánú lòún rí gbà
forgetting that they are able to receive mercy from he who made the slave king.
lọ́wọ́ ẹni tí ń sọ ẹrú dọba. Mo like bàbá kan nu Bíbélì.
I like one father in the Bible.
Dáfídì ni à ń pe orúkọ rẹ̀.
His name is David.
Nígbà tí Olúwa kọ Sọ́ọ̀lù ní ọba,
When the Lord rejected Saul as king,
ó rán wòlíì Samuel lọ sí ilé Jésè.
he sent Prophet Samuel to the house of Jesse.
Ó lóun rí ọba kan fúnra ń bẹ̀.
Said he saw a king for himself.
Samuel wo fojú wo àwọn ẹ̀gbọ́n Dáfídì bẹ́ẹ̀ pé àwọn ni Ọlọ́run yàn.
Samuel was looking at the elderly of David.
As if they were the chosen one.
Bíbélì wípé ènìyàn ń wo ojú, Ọlọ́run wo ọkàn.
The Bible says men look at the face while God looks at the heart.
Gbogbo ìwo òróró tí Sámúẹ́lì gbé kọjá lórí àwọn ẹ̀gbọ́n Dáfídì, Ọlọ́run lòun yàn wọ́n.
All the horn of oil that God put across the soil.
Mo fẹ́ yọ nǹkan kan bẹ́ẹ̀ o.
The Lord could say he didn't choose them.
Mo fẹ́ yọ kankan láàrin.
I want to bring something out from there.
O qualify ju àwọn tó tí Ọlọ́run lò ẹ́ láti tọ́jú yìí o.
You are not better off or better qualified than those God has placed you to take care of them.
Kìí ṣe pé o ṣẹ́ wọn ní ìṣẹ̀dá o.
Not that you are better off them in creation.
Àánú ló gbé ọ débi tó dé yẹn o.
Mercy that may place you to that where you are.
Mọ oore rẹ o.
Know his goodness.
Mọ rírì rẹ o.
Know his value.
Dúpẹ́ ń tó ṣe o.
Thank him for what he has done over your life.
Lórí ayé rẹ. Lórí gbogbo tó jẹ́.
Over all what you have become.
Lórí gbogbo tó ti dà.
Over all what you have acquired.
Ro àròjinlẹ̀ bí mo ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí.
Think deeply as I'm talking to you.
Whatever you are passing through right now, put them aside and begin to see where God have been good to you
Ohunkóhun tí o bá ń là kọjá báyìí, gbé wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kó o bẹ̀rẹ̀ sí ní wo ibi tí Ọlọ́run ti dára sí ọ.
and beginning to appreciate him there.
Kó o bẹ̀rẹ̀ sí ní yìn láti ibẹ̀ lọ.
He have been so faithful.
Ó ti jẹ́ olóòótọ́.
Ẹ wo àwọn tí ò lè mí dáadáa tí wọ́n fi life support gas tán fi ń mí lọ hospital, wọ́n mọ iye tán san lórí táǹkì kan.
Consider those who cannot breathe well that are breathing, living on oxygen. They know how much they pay for this.
Ìwọ tó o tiẹ̀ wá fi gáàsì mi tọ́lọ̀ tún yẹ tó láyẹn, àwọn kan wà tí wọ́n sanwó táǹkì yẹn tí wọ́n tún là á.
You that breathe through tanks and you are able to survive with, there are so many that live on gas but could not survive.
Bí gbogbo èèyàn ti pọ̀ tó ní àgbáyé, Ọlọ́run ò jẹ́ kíyàn yóò padà gbé ọ lọ.
As much as so many people are on the world, the Lord did not allow famine to take you away.
Ogun lé bàbá Dáfídì gbàgbé ẹ̀ sínú igbó.
The problem of David's family forget him in the wilderness.
Gbogbo èèyàn ń lọ school, wọn àtọ́.
Every people were going under education.
Wọ́n rán àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ sí army school, wọn àtọ́hún.
Was not sponsored. The elderly ones were sponsored to army school, but he was was not
Ọmọ èké wọ́n rán sínú igbó pé bí yóò bá kú kó kú, kò kúkú wúlò.
A little boy, they send him into the wilderness, whether he will die or not, let him be there. It's not But on a fateful day,
Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, Olúwa rán Sámúẹ́lì sílé Jésè.
the Lord sent the Samuel to the home of Jesse.
Olúwa ò dẹ̀ rí àyànfẹ́ nínú àwọn tó wà lórí ìlà.
And the Lord did not see the beloved among those that were lining up.
Ó wá bi Jésè pé ṣé ẹ̀ lọ́mọ mọ́ ni?
He now asked Jesse, "Is there no child for you again?"
Ó ló kù useless kan sínú igbó.
He said, "It's only remained a useless one in the wilderness.
Ah, ó rí pé useless ni a pè ọ̀njọ́ sí.
Can't you remember that you have been called useless the other day?
Èmi nígbà kan useless ni a pè mí.
I once upon a time I was called useless.
Mo dúpẹ́ pé mo ti useful báyìí.
I thank God that I've turned useful now.
Olórin yẹn ó ní ayé sọ pé mo useless, bàbá sọ pé mo useful o, ènìyàn ló sọ pé mo worthless, ọba ògo sọ pé mo worthy o. Ẹ̀dá ní mo yẹ fún rejection, bàbá yí padà sí redemption. Ẹ̀dá ní kí gbénu poverty, bàbá yí padà sí prosperity. Ẹ wá wo iṣẹ́ Olúwa nínú ayé mi. Ẹ wá wo ohun tó sọ mi dà o nínú ayé mi. Ìwọ náà ro àròjinlẹ̀.
Think deeply.
Ó ṣe nǹkan kan fún ọ.
He did something for you.
Olórin kan sọ pé ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀. And the singer also sing that the things that are impossible, the things that money cannot buy, they are the things that he has done for me. What my father cannot do, what my mother cannot do, he has done it again and again. Hallelujah. Oh, what a marvelous God. What a marvelous God. He has done marvelous things for me. What a marvelous God. What a marvelous. He always doing marvelous things for me. Ṣó ti ṣe nǹkan kan tó lágbára
Has he done a mighty thing in your life, Over your job?
nínú ayé tiẹ̀, lórí iṣẹ́ ẹ? Wọ́n lé ọ́nṣẹ́.
You are being chased out of work.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́.
Thank God. You are just securing a job.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Ìwọ rà admission sí school.
You are just securing admission.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Ó ti ra admission.
You are yet to secure Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yáwó nǹkan tí Fílípì orí 4
Let us consider what the book of Philippians chapter 4, verse 4 says.
ẹsẹ̀ 4 sọ. Bíbélì sọ pé, Philippians 4:4, ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo.
The Bible says,
Ó ní mo sì tún wí, ẹ máa yọ̀. Rejoice in the Lord always. Orí ìyẹn ni pé ó dùn o, kò dùn ó, máa yọ̀.
Either it is sweet or not, Rejoice.
Ó kún o, ó bù o, máa yọ̀.
Either it is full or not, Rejoice.
It's a commandment.
Ó jẹ́ àlàkalẹ̀.
The more you thank God, the more you see the glory of God.
Bí o ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni wàá máa rí ògo Ọlọ́run.
Nígbà tí Samuel wá ní sẹ́ẹ̀ lọ́mọ mọ́ ni.
When David now asked, "Don't you have
Ó ní èyí tẹ́ ẹ pè useless yẹn gan, ẹ lọ pè wá.
that one you call useless, Bring him for me."
Bíbélì sọ pé Samuel ò jókòó.
The Bible said Samuel did not sit.
Ọpẹ́ tó dà lónìí yóò mú kó lóore rẹ mọ́ jókòó títí tí ó fi ṣe ọ́ lóore.
The thank you will offer today will make your helper not to sit until he do you good.
Ó dẹ̀ dúró.
And he stood.
Nígbà tí Dáfídì dé, ó dẹ̀ da òróró lé lórí.
When David came and he anointed him.
Abájọ nígbà tó jọba tán ní Second Samuel chapter 6 verse 14.
No wonder when he become reigning. In the book of 7 Samuel chapter 6 verse 4.
Bíbélì sọ pé tí Dáfídì bá ti jó díẹ̀, yóò pa àgbò, yóò pa ẹran, inú àwọn èèyàn ń dùn.
The Bible says when David danced he will kill a cow, he will kill And people are rejoicing.
Ó yin Ọlọ́run.
He appreciated God.
Èmi náà ti gbàgbé sínú igbó.
I that have been forgotten.
Ó wá fi mí jẹ olórí orílẹ̀-èdè.
He now make me ahead of the nation.
Ó mú mi borí Gòláyàtì.
He make me to overcome Goliath.
Ó gbé mi borí Sọ́ọ̀lù ọ̀tá àlára.
Make me overcome Saul.
Èmi náà, ó gbé mi borí àwọn ọmọ bàbá mi tí ó ṣe lára mi.
I Make me overcome my father's son
Wọ́n ní ó sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa.
And he danced with all his power before the Lord.
Kì í ṣe kó lè ṣe hàn ènìyàn, ṣùgbọ́n ó fi gbogbo agbára ẹ̀ jó.
Not that to do it unto man, but he do the You too can do like that at the end of Find a day of thanks.
Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ lópin ọdún yìí. Wá ọjọ́ ìyìn. Òní gan ni kò bẹ̀rẹ̀.
Start for this day.
Dúpẹ́ lórí ọmọ rẹ.
Appreciate God over Thank Him when you are yet to give Thank Him as God is taking care of Thank Him over your husband and your wife.
Dúpẹ́ bó o bá ìbímọ. Dúpẹ́ bó Ọlọ́run ṣe bọ́ tọ́jú ọmọ. Dúpẹ́ lórí ọkọ àtìyàwó rẹ. Dúpẹ́ lórí ohun tó mí àtẹ̀tí kò mí.
Thank Him over what Thank Him over your ear.
Dúpẹ́ imú apẹ́ etí rẹ. Ohunkóhun tó wù kó máa là kọjá.
Whatever you may be passing Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí Dáfídì dúpẹ́ yẹn tán, abájọ tí Ọlọ́run fi pè ní ẹni bí ọkàn òun.
When after David thanked God, no wonder God called him a man after his heart.
Ó wá lóun fẹ́ kọ́lé fún Ọlọ́run.
He said he want to build house for God.
Àwọn èèyàn wá mú ọrẹ wá ní First Chronicle chapter 29
People are now bringing in the book of First Chronicle chapter 29
láti ẹsẹ̀ ìkẹwàá.
From verse 10.
Bíbélì sọ pé nítorí náà, First Chronicle 29:10.
The Bible says, Ìwé Chronicle orí ọkàn.
Dáfídì fi ìyìn fún Olúwa ní ojú gbogbo ìjọ.
Wherefore David blessed the Lord before all the congregation.
Dáfídì sì wí pé, olùbùkún ni ìwọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì,
And David said, "Blessed be thou, Lord God of Israel, our Father forever and ever.
bàbá wa láé àti láéláé. Tìrẹ Olúwa ní títóbi àti agbára àti ògo àti ìṣẹ́gun àti ọlá ńlá, nítorí ohun gbogbo ní ọ̀run àti ilé ayé tìrẹ ni ìjọba ní tìrẹ.
Thine, O Lord, is the greatness and the power and the glory and the victory and the majesty. For all that is in the heaven and in the earth is thine. Thine is the kingdom.
Olúwa, a sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo.
O Lord, and thou art exalted as head above all.
Ọrọ̀ pẹ̀lú àti ọlá lọ́dọ̀ rẹ ló ti ń wá.
Both riches and honor come of thee, and thou reignest over all.
Ìwọ sì jọba lórí ohun gbogbo. Ní ọwọ́ rẹ ní agbára àti ipá wà.
And in thy hand is power and might.
Àti ní ọwọ́ rẹ ní sísọ ní di ńlá wà.
And in thy hand is it is to make great and to give strength unto all.
Àti fífi agbára fún ohun gbogbo. Verse tí ó ní ìjẹ́ nísinsìnyí, Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì yin orúkọ rẹ.
Now therefore, our God, thank thee and praise thy glorious name.
Ah, ìwọ náà yin orúkọ rẹ.
Praise God's name.
No, and say whatever you are passing through, praise him.
Ohunkóhun tó ń bá là kọjá lọ́wọ́.
Psalm 103. Ó ní fi ìbùkún f'Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo tó wà nínú mi.
Ìwé Psalm said, "Give thanks O my soul, and all that is my heart."
Ó ní fi ìbùkún fórúkọ rẹ̀ mímọ́.
Said, "Give glory to his holy name."
Ó ní nìkan ní ẹni tó rẹ̀ ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tó tán gbogbo àrùn rẹ.
Said, "Blessed is he that redeemed your soul from destruction. He that heal all thy wounds."
Psalm 105 sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa,
Psalm 105 say, I will give thanks unto God, because he is good and his mercy endureth forever.
nítorí ó ṣe nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìwọ náà fi ọpẹ́ fún.
Therefore you give thanks unto him.
Nígbà tí Paul àti Sílà wà ní túbú
When Paul and Silas were in the prison, in the book of Acts 16, they too they thank God.
ní Acts 16:25, àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́ yẹn, ìṣẹ̀lẹ̀ ṣẹ̀, ilẹ̀kùn ilé túbú mì.
After that time, something happened. The door of the prison was shaken.
Gbogbo ilẹ̀kùn ṣí.
Every door was open.
Bó o bá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àǹfààní tó pọ̀ ló wà ńbẹ̀.
If you can thank God, there are great benefits therein.
Èkíní ni pé wàá di ọ̀rẹ́ Ọlọ́run.
The first is you will become a friend of God.
Èkejì ni pé wàá máa borí ogun.
The second one, you will be overcoming problems.
Ogun kankan ò ní lè borí ẹ.
No war, no battle will overcome The third one, Great things will be happening in your
Ìkẹta ni pé ìṣẹ̀lẹ̀ ńlá yóò máa ṣẹ̀nú ayé ẹ. Bó o The more you thank God, the more great thing happens.
Bí o ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí ni ohun ńlá yóò máa
Because the more you praise Him, the more He raise you.
Bí o ti ń yìn, bẹ́ẹ̀ ni ó máa gbé ọ lékè.
Ìkẹrin, wàá má ẹ ò ní máa sick.
The fourth one, You will not be sick.
Gbogbo ìrònú tó bá sọdọ̀ pẹ́,
Every of your thoughts you turn it to thanks.
kò ní sí pé BP ẹ rise.
There will not be any
Àìsàn kankan ò ní kórajọ pọ̀ sọ́dọ̀ rẹ.
There will be no sickness in your body system.
Ìkarùn-ún, Olúwa yóò máa gbèjà rẹ.
The fifth one, The Lord will be fighting your battle.
Bó ti jà fún Jósáfátì lọ́jọ́ sí.
As he have fight for Jehoshaphat.
Ní Second Chronicle 20.
In the book of Second Chronicles when they sing a song of thanks, the Lord sing ambush unto their enemy.
Nígbà tí wọ́n kọrin yìn sí Ọlọ́run, Olúwa wá rán ogun ẹ̀yìn sí àwọn ogun tó dìde sí wọn. Wọ́n dẹ̀ borí ọ̀tá wọn.
And they overcome their enemy.
Wọ́n dẹ̀ kó ìkólọ ọ̀tá.
And they bring all their I will use this history to end my so that you know how to thank God over any circumstance.
Màá fi tẹ̀ parí ọ̀rọ̀ mi. Kó o lè mọ bó ṣe máa dúpẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ọmọkùnrin kan ní ní ìlú kan.
There was a man in the town.
Ó jẹ́ ẹni tó kún fún ọgbọ́n.
He was a man full of wisdom.
Bí ọ̀rọ̀ bá dàrú lágbolé, tí wọ́n bá ránṣẹ́ sí báyìí, ọ̀rọ̀ tó bá sọ jáde yóò sì wá mú kí gbogbo nǹkan rọ̀.
If anything happens in the family, when they send to him, and whatever he says, will bring everything to normal.
Táwọn èèyàn bá sọ pé, "Ah, ó káre, ó kún fún ọgbọ́n," èdè tí ó pè ní pé ògo ni fọlọ́run.
When people now praise him, you are full of knowledge. What he will say is that glory be unto God.
Nítorí ọgbọ́n rẹ̀ yìí, ọba ìlú wa fẹ́ràn ẹ̀ púpọ̀.
Because of it, this the king of the town now loved him so much that whatever happened in the town, he is never a sheep, but the king will see That come and contribute.
Tó yẹ pé kò sí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ ní ìlú. Kì í ṣèjòyè, ṣùgbọ́n ọba yóò pè síbẹ̀ pé wọ́n bá wa dá sí. Tó bá dẹ̀ dá sí tán, tó bá yìn ín, á ní ògo ni fọlọ́run.
When they when they praise him, they will say, "Glory be unto God."
Ẹ má yìn mí, Ọlọ́run nìkan ló lògo.
Don't praise me, it is God that has the glory.
Nítorí kó sábà máa ń sọ pé ògo ni fọlọ́run yìí.
Because he normally say, "Glory be unto God."
Gbogbo èèyàn kúkú wá sọ orúkọ rẹ̀ di ògo ni fọlọ́run.
Everybody now name him Glory be unto God.
Torí bẹ́ẹ̀ kí láàárọ̀, yóò ní ògo ni fọ́lọ́run.
Because if you greet him in the morning, he will say, "Glory be unto God."
Wá ní kí ló dé? Ó ní tó jí mi símọ̀lẹ́ àlàyé.
If you say why, he say God is If you say good afternoon, he will respond, "Glory be unto God."
Bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ káàsán, á ní ògo ni fọlọ́run. Bẹ́ẹ̀ kí kó káalẹ́, á ní ògo ni fọlọ́run.
If you say good evening, the response is "Glory be unto God."
Ṣùgbọ́n ìbáṣepọ̀ tó wà láàrin àtọba yìí,
But his connection between the relationship between him and the king is now making some people to be an enemy.
ó ń bí àwọn ọ̀tá kan nínú. Wọ́n dẹ̀ ń wọ́nà láti dàárín wọn àtọba rú.
They are finding a means to disorganize the relationship.
Nínú ìlú yẹn, orò kan wà tí wọ́n máa ń ṣe ní igbó kan.
In that town, there is one idol they worship in one bush.
Igbó yẹn, wọn kì í sábà wọbẹ̀.
And that bush they not normally enter the
Ẹ̀ẹ̀kan lọ́dún ni ọba àti ìjòyè méje máa wọnú bẹ̀.
Enter the bush once in a year with one king and seven sheep.
Anybody tó bá dẹ̀ ti wọ igbó yẹn, tó bá ti bọ̀,
And whoever that enter the bush and comes back will become rich.
ó máa di ọlọ́rọ̀ ni. Ọba wa pinnu ní ọdún náà pé ọ̀rẹ́ mi, ògo ni fọ́lọ́run.
Then God, king determined that my friend, glory I nevertheless you are not a king.
Màá bí ò tiẹ̀ ṣèjòyè, màá mú wọnú igbó yìí lọ́dún yìí.
I will bring him to this bush this year because as much as his wisdom is does is not so that he can be wealthy.
Torí bó ṣe kún fọ́gbọ́n tó, kò lò lọ. Kó náà kó tiẹ̀ lè lọ́lá. Bí ó ṣe sọ fọ́ọ̀rẹ́ rẹ̀, ògo ni fọ́lọ́run, àjọ wọgbó àìwọ̀ lọ́dún yìí o.
As he was being informed, the friend We are going to that bush this year.
Ah, ó ní ògo ni fọ́lọ́run.
Glory be unto God.
Àwọn èèyàn tún bú sẹ́rìn.
People now laugh.
Ó wá kú ọ̀túnla tí wọ́n lọ.
When it is about 3 days to go to that bush, the king was about to cut a leaf in his vineyard.
Ọba bá ní kó ń gé ewé kan lẹ́yìn ìkúlé òun. Lọ́ba bá gé kan nù ká rẹ̀.
And the king now cut one of the fingers.
Ní bá sọ fún ògo fọ́lọ́run pé ah, Kábíyèsí náà gé ká.
They now report to God, and they say the king has cut one of his fingers.
Ah, ó ní ògo ní fọ́lọ́run.
Glory be unto God.
Làwọn èèyàn tó ti wá bí wọ́n ṣe dà níwọ̀n àtọba rú tẹ́lẹ̀.
Those people that have been seeking a place to disorganize they now went to report him to the king.
Ní bá lọ fẹjọ́ rẹ̀ sùn ọba pé ọkùnrin burúkú tó pè lọ́rọ̀ rẹ̀, inú rẹ̀ má dùn síṣẹ́ rẹ̀ tó ṣẹlẹ̀ sí Ó ní ẹ ránṣẹ́ sí, ẹ lọ pè wá.
That stupid man you call your friend so happy with what happened. Said, "Go and call him for me."
Bí ẹ ṣe pèdé.
As they invited him, "What have you said when you had that I cut my He said, "King, O king, when you cut your finger, glory be unto God."
Ń gbọ́ kí náà ló sọ ńgbà tí mo gé ka? Ó ní kábíyèsí pé ẹ gé ka. Ògo ni fọ́lọ́run. Inú bá bí ọba.
And the king was annoyed.
Ó lọ́mọ lẹ́lẹ́ ni.
He said, You must be removed."
Ó ní ká lọ tì mọ́lé.
That they should go and lock him up.
Ah, bọ́kùnrin ẹ̀ sì gbọ́ pé ká tì mọ́lé báyìí, ó tún ní ògo ni fọ́lọ́run.
He heard of that. Glory be unto God.
Ló bá ní bá ti ọkùnrin mọ́lé.
And they lock him up.
Ọba bá kó ìjòyè méje rẹ̀.
The king now carry about seven They now went into that bush.
Ní ó bá wọgbó yẹn lọ. Nígbà tí wọ́n wọgbó yìí, láì mọ̀ pé ọdún yẹn, ọjọ́ yẹn ni àwọn ẹwọ́n inú igbó náà fẹ́ sọ̀rọ̀ tiẹ̀.
When they got to the bush, Not knowing that the bush, the animal in the bush want to have their own worship.
Ìwọ̀n inú igbó, ẹ̀mí inú igbó, ẹ̀jẹ̀ yẹn làwọn sì fi ń sọ̀rọ̀.
That of the bush, the spirit in the bush, And they do that with the blood of man.
Ṣé ẹni bí ọba àtàwọn ìjòyè ẹ ti wọnú igbó ìbáyìí?
As the chief and the king entered the bush, they started the animal started
Ní ẹ bá bẹ̀rẹ̀ sí pa àwọn ìjòyè ńkọ̀ọ̀kan. Àwọn tó ti kágbára pé yẹ ṣìkìṣìkì máàmì owó dé.
They were being killed.
Wọ́n mọ̀ pé ikú ló dé lọ́dún náà.
Not knowing that they will die that year.
Wọ́n pa àwọn méjèèje.
The seven of them were killed.
Ó wá ku ọba.
Remain the king.
Ní wọ́n bá gbé ọba sókè.
And now they leave the king.
Wọ́n gbẹjọ́ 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 gbẹjọ́.
They dance with the king.
Ẹ̀rù ti bọ́ ọba pé èmi ni kú kàn.
The king and feared that he.
Ńgbò ya ni wọ́n bá gbé ọba kalẹ̀.
Later they now dropped And they now told the king, "You are not useful for us because you are You are no longer complete.
Ọba sọ fọ́ba pé ó wúlò fáwa o. Toró ti da aláàbọ̀ ara. O ti gé kan nù ká rẹ̀. Àwọn ò sì lè faláàbọ̀ ara rúbọ.
And we cannot use as sacrifice.
Torí náà kẹ́rù ẹ̀ kẹ́rù ẹ̀ kó máa lọ.
Therefore, leave the perfect one have been used as sacrifice.
Àwọn eléyìí tara wọn pé àti lò wọ́n. Ọba bá sá kúrò nínú igbó.
And the king now ran out of the and he started to shout, "Glory be unto God."
Igbe ògo ni fọlọ́run lọ́ba kéwọ̀ gbòòrò. Ló bá ní kí ẹ sáré lọ tú ọ̀rẹ́ sílẹ̀ ní túbú.
And they said they should go and
Ló ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ nínú igbó.
and explain all that happened And you are to be released.
Wọ́n lè wọ́n pé wọ́n ní ká tú ilẹ̀. Ọkùnrin tó ní ògo ni fọlọ́run.
"Glory be unto God."
Lọ́ba bá ní ògo fọlọ́run lóòótọ́.
And the king now said, "Truly, glory be unto God."
Ìyẹn ni wípé nínú wàhálà rẹ, nínú ìdààmú rẹ, nínú ayọ̀ rẹ, nínú ìbùkún, nínú ẹkún, ayọ̀ kan bẹ lẹ́yìn ẹ̀.
The reason, that means in all your troubles, in all your problems, in all your joy, in all your blessings, in all your There is joy Start to go.
Máa fi ògo fọ́lọ́run. Gbogbo àwọn tí ń ṣòwò sínú igbó yẹn làwọn tí ò mórí Ọlọ́run.
All those that were wasted in the bush were those that
Àwọn tí ò ní tẹ́lọ́rùn.
Those that were not satisfied.
Wọ́n ti joyè o, wọ́n ní nǹkan oyè o.
They are sheep, they have other things, and they are The one God did, they didn't appreciate.
Wọ́n sì wá sí Ètò Ọlọ́run ṣe wọn ò dúpẹ́ rẹ̀. Ipòkípò tó bá wà, àyèkáyè tó bá wà, Olúwa ránṣẹ́ sí ọ lónìí pé máa fi ògo fọ́lọ́run, máa fẹ̀mí ìmoore hàn sí.
Whatever position you any position you the Lord is sending message to you, glorify God. Show appreciation As you are doing so, he will open a Should you be on your sick bed?
Bó sì ń ṣe bẹ́ẹ̀, yóò ṣílẹ̀kùn láfọ. Ó wà lórí àkéte àìsàn bí? Ìwọ dúpẹ́ pé o ti sàn.
Just appreciate that.
Ó wà nínú túbú bí?
Are you in the
Ìwọ dúpẹ́ pé òní ṣe bẹ́ẹ̀, òní ṣe Christmas nínú bẹ́ẹ̀.
Appreciate him because you not say Christmas yet.
Ó jẹ́ gbèsè bí? Dúpẹ́ lórí gbèsè tó jẹ́.
Have you owed? Thank him over.
Wàá rí pé lẹ́yìn rẹ̀, ọpẹ́ àti ẹ̀rí rẹ̀ yẹn afárahàn fún gbogbo àgbáyé.
You will see after praises and your testimony will manifest to the world.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ẹ̀mí tó fi ràrò jinlẹ̀, tó fi mọ̀ pé Ọlọ́run dára sí ọ, tó fi mọ̀ pé ó ṣe ọ́ lóore, ayọ̀ǹda rẹ̀ fún ọ lónìí.
The spirit that will make you to and know that God that he has done you good, and it is granted unto you.
Jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti gbọ́ tiwa lónìí. Gba ọpẹ́ wa.
Àmín.
Mo fọpẹ́ gbàdúrà fún ọ lónìí, nínú ọpẹ́ rẹ yẹn wàá rí tiẹ̀ ṣe.
Àmín.
Omi tẹ́ gbé síwájú, mo dúpẹ́ torí pé Ọlọ́run yóò fi ṣiṣẹ́ ìyanu nínú ayé yín. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé iléeṣẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí àti gbogbo àgbáyé tẹ́ tí wò mí lórúkọ Jésù, torí pé wàá ní ẹ̀rí kankan ní tó parí, Olúwa gbà yín wa.
Àmín.
Olùbùkún lọ́lọ́ Israẹli.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Mo ń lo àkókò yìí láti pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run sí ìsọjí ọ̀sẹ̀ kan tí ó wáyé ní CAC Boanagis tó wà ní ẹ̀yìn Amac Market ní Federal House Lùgbé ní Abuja.
I'm using this medium to invite all you children of God to a week revival that will come up in CAC Church of the Behind Amac Market in Federal House At Abuja.
Láti ọjọ́ Monday on 4
Starting from Monday 4th
títí di on 8 oṣù kejìlá.
through to 8 of December.
Màá wà ń bẹ̀ live and direct.
I will be there live and direct.
Ibikíbi tẹ́ bá wà ní agbègbè Àbújá, darapọ̀ mọ́ wa ní CAC Boanagis ní Lùgbé.
Wherever you may be at Abuja, Join us at the Church of Boanagis.
Ìwọ náà ṣí àyẹ̀kó sọ fẹ́lòmíì.
Share this and introduce And it shall be well with you in the name of Jesus.
Yóò sì dára fún ọ lórúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run yóò sì máa bá ọ gbé.
Peace of God will be with you.
Má gbàgbé, ẹni tó bá ń dúpẹ́ lọ́rẹ́ Ọlọ́run.
Do not forget, whoever that appreciate is a friend of God.
Ẹ kú ọdún.